نحن أولياؤكم.
Muhammad. Sheikh Ahmad Tijani. Mawlana Sheikh Ibrahim Niass. Ẹjọ́ wọn mú okùn wáyà. صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري. Bàbá wa مرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين الآدم.
رحمة الله عليه.
Ọlọ́run wọlé àwa tí a tọrọ fún tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn àgbàlagbà wa ẹgbẹ́rẹ́ bàbá wa alábàbù, bàbá wa aládarí dìbò mọ̀ ẹ̀ka gbogbo àwọn jàǹkàjàǹkà wa nílọrin. Bàbá wa níkọ̀rọ̀ ní aládùúgbò ní ọlọ́mọṣẹ́ àyọ̀rí sí gbogbo wọn. Ọlọ́run níbi wa Muhammad. Bàbá wa bá ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Bàbá wa bá ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Bàbá wa bá ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́run àti wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọlọ́run níbi wa Muhammad. Bàbá wa tí wọ́n tó fún ọba. Ọlọ́run tó tóbi Ọlọ́run Ọlọ́run Bàbá wa ìmáàmù àgbà. Bàbá wa ìmáàmù ní Màlúù. Bàbá wa ìmáàmù ní Gàmbàrí. Bàbá arábàní ní ajá náà sọ̀rọ̀ bàbá ọlọ́ba àmójútó gbé Ọlọ́run níbi wa Muhammad. Sallallahu alaihi wa sallam. Ọlọ́run ẹni Ọlọ́run. Bàbá àlífà àdàbíyà. Bàbá àmúdẹ́rù Markaz. Bàbá Zirki Malami. Bàbá Mukadam àgbà. Bàbá Amákàmá. Bàbá Àbúbándúmà. Ọlọ́run mójútó gbogbo wọn. Ọlọ́run níbi wa Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Wọ́n wọ́n dà bẹ́ẹ̀. Bàbá wa àgbà tí wọ́n ní sẹ́yìn. Àbá ní tíríkà àṣà òhun.
تدل علينا، تدل عليه، فانظروا ما بعده إلى الآثار.
Bàbá wa Sheikh Abdulrahman. Wọ́n ní ìjẹta àjòkó tì í. Bàbá wa Sheikh Abdulrahman Alihamawi.
تلك آثارهم تدل عليه، فانظروا ما بعدهم إلى الآثار.
Ọlọ́run mọ́tà yá fi bàbá wa Sheikh Abdulrahman. Ọ̀ yá fi àwọn àfa wọn. Yá fi àwọn tó bí wọn. Ọlá Nabi Muhammad. Bàbá wa táwa torí wọn wá. Wọ́n jẹ́ àléfà bàbá wa Sheikh Abdulrahman. Wọ́n jẹ́ àléfà ní àwọn jẹ́ imam fún gbogbo tí ń jẹ́ ìlú Ọ̀tá yìí. Bàbá wa Al-Khalifa Fadilat al-Imam Sheikh Ishaq
الشيخ بن الشيخ
bin Sheikh Ali Ọlọ́run bá àbùkẹ́kùnkẹ́ wọn. Ọlọ́run mọ́tà bá yọ́nú sí wọn. Ọlọ́run nàbí wa Muhammad àtàwọn tí wọ́n lọ bá. Mo kí Ìkàlẹ̀ gbogbo tí ń jẹ́ fámìlì fún bàbá wa
Ishaq al-Imam.
Al-Sheikh Ishaq Al-Imam ẹ̀kọ́ ìmọ̀mọ̀ tẹ́fẹ́ kó àṣẹ ìdè.
Al-Imam. Sheikh Abdul Majid.
Ẹni rí tọ́lọ Ọlọ́run yá fi wọn. Látọ̀dọ̀ bàbá wa Fadilatu Sheikh Abdulmajid.
Abdul Majid. Sheikh Aminullah.
Abdulmajid Abdulrahman wa Sheikh Aminullah Abdulrahman.
Alhaja Nihmatullah, Alhaja Salima, Alhaja Sidiqo.
Ọlọ́run kọjá tó jìnnà síra wa. Ọlọ́run Nabi Muhammad. Gbogbo àwọn ọmọ tí bàbá fi lẹ̀ pátá látọ̀dọ̀
Alhaja Balkis, Alhaja Tayyiba, Alhaja Hafsa, Alhaja Rizkiya, Alhaja Sikro, Asheikh Dr. Abubakar, Alhaja Maryam, Asayid Abdulrahman, Asayid Ibrahim, Asayid Ahmad, Alhaja Rukoya, Asayid Ali, Asayid Yusuf, Alhaja.
Yóò bá yọ́nú sí wọn o. Ọlọ́run Nabi wa Muhammad. Bàbá kọ́lá òyìnbó. Wọ́n á kí àwọn afọ wa ọba alókùnrin
الله حياته.
Nípa àwọn náà kú wọn fẹ́ra kù.
الله حياته.
Torí ilẹ̀ náà ń dá nínú àmáwí lónìí àbá kan àwọn náà. Ọlọ́run ọjọ́ tó jìnnà síra wọn.
Àmín.
Wọ́n á kí bàbá wa ní fàgbà. Bàbá àmàwùlá. Sọ̀rọ̀ sọ ní fàgbà. Wọ́n kí wọn pẹ̀lú ìdòkú bàbá wa Fadilatu Sheikh Hadi. Ọlọ́run jẹ́ ká rí pẹ́ o.
Àmín.
Ó ká Sheikh Osman bàbá wa lọ́jà bọ̀rọ̀ bá Masa.
Al-Imam Abdulrasheed Ibadan, Al-Imam Alangwa, Al-Imam Surulere, Asheikh Ayede, Asheikh Shuaib.
Gbogbo yín pátápátá mo kí torí aláyè nìkan lẹ̀ torí àkókò ni.
Wa Khalifa Ayede.
Kọ́rọ̀ wọn wọlé ànábì. Ládàá kí wọ́n á kí àlífà wa Ayédè. Naibul Imam. Ọlọ́run kó kí gbogbo yín o. Ọlọ́run náà wà fà. Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ti lọ láwọn àgbàlagbà dáadáa tí wọ́n ti lọ. Bàbá wa láró. Ọlọ́run mọ́tà ìyá fún wọn o. Ọlọ́run fi kẹ́kọ̀ọ́ kẹ́ wọn o. Ọlọ́run fàánú kún àánú fún wa. Gbogbo tí wọ́n fi lẹ̀ wọ́n jẹ́ kọ́ fún bàjẹ́ ń bẹ̀. Ọlọ́run ní Muhammad. Fún àwọn tó fi bẹ́ẹ̀ ni bàbá wa Alhaji Abdul Gafar.
Bàbá wa Afẹ́nifẹ́re Afẹ́ni, àbàbá wa àgbà Afẹ́nifẹ́re.
Kọ́lọ̀ mọ́tà ìyá fún gbogbo wa tí wọ́n ti lọ. Ọlá yìí ti ànábì wa Muhammad. Àlùbáríkà wọlé àwọn ọmọ Ọlọ́run. Ọlọ́run tó gbogbo Ọlọ́run. Ọlọ́run tó kọ́ Ọlọ́run. Wọ́n á kí gbogbo jàmáà lọ́pọ̀pọ̀. Ọlọ́run bá kí gbogbo yín o. Ọlọ́run kó yọ́nú sí gbogbo wa. Ọlọ́run kó foríjì gbogbo wa.
Jókòó rẹ̀ ọmọ jẹ́ nìkan ní ọkọ̀ bẹ́ẹ̀ wo.
Tajudeen. Ọlọ́run kọ́ kára dáadáa. Àfáwà Àlìfà Àsọ́ọ̀lì. Abdulrasaq Ọlọ́run fún ọgbọ́n ilé àlùbáríkà Ọlọ́run níbi wa Muhammad látọ̀dọ̀ àti ṣe tọ́fẹ̀tẹ̀ lọ. Wá sí Abdulmumin Ọlọ́run fún gbogbo yín Ọlọ́run fún gbogbo yín àlùbáríkà Ọlọ́run níbi wa Muhammad. Ọjọ́ ti lọ. Madarus ní amákòóbì òní pẹ́ wọlé. A sì gbọ́dọ̀ sọ àsìkò ìran. Wáàsí wíwá ṣe láyè yìí, òun kọ́ ni ó dàgbà lẹ́nu mi pọ̀ bí ìwọ̀ tí mo fẹ́ fún bàbá tó lọ yìí.
Pọ́ìntì ni mo níbi.
Bàbá náà, bàbá wa marhum al-imam Fadilat Sheikh Isiaq. Agbára gbé kẹ́nì kó pẹ̀lú kálọ́ máa dìjẹ́ náà. Gbàgbára ò sí gbé kẹ́nì kó pẹ̀lú kálọ́ máa ná. Ọlọ́run ló ní ìdájọ́ àlùjẹ́ náà lọ́dọ̀ àti ó sì ní ìdájọ́ iná. Àmọ́ àlè fura sí pé ìwà tí wọ́n ń wù yìí ọjọ́ wa ọmọ àlìjẹ́ náà. Ọwọ́ àlọ́wọ́ bàbá wa tí wọ́n lọ yìí. Nígbà tí màmá wa àgbà tí wọ́n lọ dá Ọlọ́run màmá tó bí wa.
Radiyallahu ta'ala anha.
Bàbá wa pẹ̀lú àwọn jàmá.
Wá sí Ìlọrin.
Wọ́n wá wálé nílọrin. Èrò sì pọ̀. Ètò wọn fi wà lẹ́nu ọ̀nà bóyá nù nílé wákàtí 2.
Ẹ̀rọ ẹgbẹ́ ìyàwó òṣèré mi.
Ìdí fúnfún fún àwọn èèyàn jẹ́ wọ́n rí mi. Wọ́n wá kó wọn á lọ sọ́dọ̀ àfọ̀pẹ́ wọn á lọ wọn àfọ̀pẹ́ náà tó tó adébẹ̀. Èrò sì pọ̀ adódódó àbí wọn ẹ̀dá kan bá ń jíṣẹ́ pọ̀ wọn náà wá o. Èyí tí wọ́n ṣe òun ọ̀jẹ̀ gbèsè ẹ̀. Èyí sàwọn tó bí wa ní ìsinmi ń jẹ́ àfáà fún wọn ló gbé gbọ́dọ̀ mẹ́tìlẹ́ àfáà mi. Láwọn wá tẹ̀sán àbí àwọn tó bí wa ní jẹ́ séwù wọn. Ara o. Yáà àjẹ́ jẹ́ mi ní. A gbọ́dọ̀ gbọ́ kásì jòkó. Èyí ń wá tó ìjọ tó wá tó wá tí bàbá ọba àdúrà gbogbo àdúgbò rẹ̀. Tí wọ́n tó wá fún wa ní báńsìbù ìfà. Tó kú wọn ní kọ́má tó dàbí ti yóò ní yìí ẹ sábà mi kí wọn. Wọ́n tún wá kó ogun jàmá lẹ́yìn. Wọ́n tún wá. Wọ́n jòkó wọ́n ṣàdúrà lẹ́ni tí mi dùn adéka ní ẹ̀kọ́ níbẹ̀ wọn. Wọ́n á ṣe ládéhùn fún ọ pé kọjá ń gbèsè pẹ̀lú ògùn Ọlọ́run kọ́lọ́wọ́ yọ̀dá. Fún ọlọ́wọ́ wá kádàrá tẹ́lẹ̀ tó wá dé mi ha. Ọba àdé kàbá mi nílé àjò lọ́ba mi.
Outside the country.
Wọ́n á ní ha. Báwo ní ìṣiṣẹ́ sàn yìí? Yóò tọ́. Wọ́n bá dé lọ kí wọn. Fún ọlọ́run ní ẹ̀sán òun dandan ni. Bàbá àmọ́ má gba bá pè mí lánàá. Àmọ́ ní ìsílẹ̀ ìmọ̀ wà lọ́wọ́ sáré kàkiri ní ìsí Nàìjíríà wọn ni ha a sì nídìí yín lọ́tẹ̀ẹ́. Àwọn bàbá wa ń bẹ́ wájú wa báyìí wọn ni ha.
Dr. Abubakar wọn mẹ́.
Ní dọ́kítọ̀ Abubakar wọn wájú àwọn ẹnitọ̀.
Ó ní ká máa yí tíkẹ́ẹ̀tì náà nù pé èmi náà ní gbèsè tí mo fẹ́ san fún bàbá yìí. Dédé gbèsè wọn ni pé kí n wá kí n sì kí fámìlì bàbá, kí n ká wọn mọ pé ẹkú àṣẹ ìdè. Káyìsàdúrà tiwa náà kọ́lọ́hún múládẹ̀ bá bàbá. Báàdì náà tí wà sí kọ́. Torí tábàwọ̀ ní ìsìn 80 years tí mo ti wọ̀ ní yìí. Láàrin 17 sí 18. Àní 17 years sí 18, 17 years. Tí ń já sí pé àlífà sọ́ọ́lì rúbà bá kọ́ kú sáwọn alájà fárí kú, ó wù ú sojú kòkòrò kí n wá. Mo lásìkò tí mo bùkà lè pé. Ọlọ́run lọ lọ sí ìgbà. Àwọn ń bá yọ̀dá fún ìyàwó nígbà kan tó máa tájẹ́ ti pé bàbá dé 20 years mo bùkà lẹ̀ fún mi yìí. Àwọn bàbá yìí tóbi ó tóbi ó sì hẹ́fì wọ́n wá wọ̀ wọ́n ní sáfù ẹ̀. Gbogbo abá ti pọ̀ tó èyí kankan mọ́ kọ́kọ́ nídìí lọ́dọ̀ wa. Ẹ láti ẹ bá mi ní gbólóhùn káyé pé bàbá wa Imam Alhaj Ishaq Abdulrahman ọlọ́mọsàkẹ́ wọn. Bàbá wa Imam Ishaq Abdulrahman ọlọ́mọsàkẹ́ wọn. Bàbá wa Imam Ishaq Abdulrahman ọlọ́mọsàkẹ́ wọn. Ọlọ́wọ́ sáré nìkan ní wa yìí tó lọ́wọ́ náà. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbẹ̀ngbẹ̀ tó ká wá. Tẹ́ ẹjọ́ lùfẹ́ ọlọ́wọ́ sáyín lẹ́sàn-án. Lọ́kùnrin lóbìnrin yín ló fi àbùkátà yín. Jama lọ́kùnrin lóbìnrin, salamu alayhi alaykum wa rahmatullahi wa barakatuh. Wa qul alhamdulillah. Wa salamun ala ibadihi alladhina istafa. Àlìyí mọ́dúnrún sídìkì wàríjìní wàkàràjà àzídìkì wàjáni mẹ́lẹ́dọ̀ kásùlùtànà nàṣírà.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك
Inna di. Allahu Akbar. Títóbi Ọlọ́run. Àwọn ọ̀jọ̀gbọ́n àyà kan bẹ nínú ayọ̀rọ̀ ọba nínú Al-Qur'an. Tọ́lá ń bá ti lè sọ àyà lójú kan. Tí ọ̀bá wí kejì, àyà òun náà ní túmọ̀ kejì. Àyà yẹn tó yé wa pé ìgbésí ayé méjì ló wà wà náà nì. Òrí bẹ́ẹ̀ lọ́dún náà nì. Wọ́n ní
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن
bẹ́ẹ̀.
فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Ọlọ́run ló ń pè máa ń.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة.
Ọlọ́run ní. Ebi rẹ̀ ni mo fẹ́ dúró. Àṣẹ ń tó mọ́lọ́run sọ yìí pé ìsẹ̀mí kan bẹ àyà.
حياة طيبة.
Ìsẹ̀mí tó dùn. Ìsẹ̀mí tó dáa. Nítorí mọ́lọ́run sọ àṣekọ̀kan wí ni àyàtò kejì náà wà.
حياة خبيثة.
Àti ìsẹ̀mí tí ọ̀dà náà wà. Tó bá ti sọ ní tí ọ̀dà ntọ́da wà. Tó bá ti sọ èyí tọ́da èyí tí ọ̀dà wà. Bí ìsẹ̀mí méjì ṣe rí mu tí ìsẹ̀mí pín sí méjì, tọ́ka dánú sẹ̀mí, tọkọ̀ dánú sẹ̀mí, bẹ́ẹ̀ ni kú náà.
Allah.
Ikú kọ́dá wà, ikú tí ó sì dá wà. Àrùkọ́ náà ló gbé wa yí pé bó ti sọ̀rọ̀ sẹ̀mí tọ́da, ọwọ́ á mú ikú tọ́da wá, ọwọ́ á fi kejì sábẹ́ tí ọ̀dà. Kí ni ikú tọ́da ti sọ yí pé?
والنازعات غرقا.
Ibi tí ọ̀fẹ́ ló kọ́ òun, ibi tí ọ̀fẹ́ lọ tí ó ṣe déédéé àyà ya. Òun ni pé pàtàkì tí mo fẹ́ lò, ọ̀nà ọlọ́ọ̀ni.
فذكر أمواتا بل أحياء عند ربهم يرزقون. فرحين. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
Ọlọ́ọ̀ni
لا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
ikú tọ́ dànù. Àwọn fi sabilillahi
أمواتا.
sọ́dọ̀ mọ́ àwọn tí wọ́n kú sójú ọ̀nà Ọlọ́run kẹ́ máa pè wọ́n lókun àṣekú ọ̀dà àná àṣekú kan bẹ tí ọ̀dà nítorí pé ikú. Àwọn yìí máa gbé oyè wa yí pé nǹkan tó tóbi ní kú. Títóbi tí kú wá tóbi nì. Wọ́n jẹ́ oyè wa yí pé àkọ́kọ́ ẹ̀dá lórí ilẹ̀ òun là Nábì Ádámù. Gbogbo ọ̀nà ní Sètánì fi wá jà lógun. Ó rí i pé kò gẹ́jì Ádámà. Àmọ́ wá fi kàkà gẹ́ẹ̀tì ẹ̀. Lọ́sí sọ́ọ̀tù tó wa. Láyà tó fi tó gbà pé tó fi gẹ́ẹ̀tì ẹ̀. Òun ìgbà tó bá wà wò pé gbogbo ọ̀nà mo fi wá ọ ìrírí ọ bí ẹ̀ ń ti nǹkan kan sí ọ tó fi gẹ́ẹ̀tì ẹ̀ ní.
فوسوس إليه الشيطان.
Tó wá wí.
قال يا آدم هل أدلك على شجرة الخلد وملك لا يبلى؟ فوسوس إليه الشيطان.
شجرة الخلد وملك لا يبلى.
Bí ẹ ń tọ́ka rẹ ti dìgì kan tọ́tọ́ bá ti jẹ́ igi irun sàjàrà tẹ̀lé olùdó. Igi yẹn tó ọba ti jẹ́ ó lọ́ọ́ mọ̀ bẹ̀rẹ̀ gbọdọ̀ ní kú mọ́. Ọlọ́mọ ní ní kú mọ́ tó ọba tó wá kú mọ́ bá.
وملك لا يبلى.
Ọ̀tún wa sọ látò ní kú tí ní kú mọ́ àìní kú mọ́ àwọn ló fi jẹ́ tiẹ̀.
وأكلا منها فبدت لهما سوآتهما.
Ibi jẹ́ pé ikú èsè nǹkan tó yí sí ètò tóbi ní kú. Títóbi rẹ̀ nì ló fi jẹ́ kọ́lọ́run fúnra ara rẹ̀. Ọlọ́run ní gbogbo yín bẹ́ẹ̀ ṣe lè wó tó bẹ́ẹ̀ ṣe lè kẹ́ kàyà tó èmi Ọlọ́run náà ní padà rẹ́yìn yín wọ́n tún lọ ní àyè.
الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم الذين خسروا أنفسهم فهم لا يؤمنون.
Títí lọ ò tí dé bẹ́ẹ̀. Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe lè wó tó láyé. Ìtóbi Ọlọ́run ọba ìbọ̀rọ̀ ní ọ̀rẹ́ yìí gbogbo nǹkan pátápátá èmi ní ìrẹ́yìn ẹ̀. Ìrẹ́yìn nǹkan Ọlọ́run ni làwọn àwọn afáàfin wa lọ sí pé inú àwọn táàmù àwòkọ́ giant táwọn ọmọ fi ìbáwọn bẹ àgbìnìyàwó àwọn ọlọ́rọ̀ ní ọgbẹ́ yìí wọn ikú. Àlùmọ́rà àwọn aláṣẹ kí ló gbẹ̀yìn wọn ikú.
وهو القاهر.
Ń bọ̀ àlùlámà bí a ṣe tó kí ló gbẹ̀yìn wọn. Àlùfùkàrà bí a ṣe tó kí ló gbẹ̀yìn wọn. Lọ́nà fún amáyà yàdá ní pé.
وهو القاهر فوق عباده.
Wọ́n wà lè kọ́
فوق عباده.
Ọlọ́run ní kó wà lè ká irun
فوق عباده.
Ẹbí bẹ́ẹ̀ ṣe lè kẹ́ tó láyé kò sẹ́ni tí ọ̀rẹ́ yìí gbogbo nǹkan èmi Ọlọ́run ní rẹ̀ yìí gbogbo nǹkan pátápátá gbogbo pété nǹkan náà bá kù sí. Ìrẹ́yìn gbogbo nǹkan mi ní ọ̀kan náà wà fún Málùkù bínú dínárì kọ́. Ìrẹ́yìn wọn lọ́wọ́jú lórí tí a sábà máa ń lò yẹn pé wàdákọ́ àti kọlùkùbùrù.
أتيت القبور فناديتها أين المعظم والمعتقر؟ أين المعظم والمعتقر؟
Mo débẹ̀.
أتيت القبور فناديتها.
Ọfẹ́ tú ọ̀rọ̀ tí ń jẹ́ ìgbọ́nà ní ọ̀rẹ́ yìí gbogbo nǹkan pátápátá onígbà mo débẹ̀ mo débi kábà mo dé sàárè.
فناديتها.
Onígbà mo débẹ̀ wọ́n pe gbogbo wọn lẹ́yìn kọ̀ọ̀kan mo bẹ̀rẹ̀ sí ní pè wọ́n.
وأين المعظم والمحتقر؟
Àyìnbá Mu'azzam àrẹ àgìnìyàwó ẹ̀yin tẹ lówó dà àdìmọ̀rà ẹ̀yin aláṣẹ tẹ̀ ń pàṣẹ dà lẹ́yìn ọba ẹ̀yin ọba yé mínísítà dà pírẹsidẹ̀ntì dà sẹ́nitọ́ dà ọlọ́mọ bẹ̀rẹ̀ sí ní pé gbogbo wọn.
والمحتقر. والمحتقر.
Àti ọ̀sẹ̀ jẹ́ ìkẹsánú wọn bàbá tó pé àwọn fara ọgbẹ́ yìí tẹ̀ nídà tó ẹgbẹ́ nídà ìdúró gbogbo yín dà.
وأين المذل بسلطانه؟
Wọ́n pè wọ́n gbogbo àwọn tí wọ́n jọ́ lọ́lá tó ẹ pé wọ́n wá sá wọ́n sọ kalẹ̀ pẹ̀lú ọlá wọn àtẹni tí ìfọlá sọ̀yà kalẹ̀ gbogbo wọn ni mo pè é pé ẹ̀yin dà ẹ́ dìde.
وأين المزكى إذا ما افتخر؟
Mo pè wọ́n pa àti àmọ́ ọlọ́wọ́ bá pè tí wọ́n máa tẹ̀sùn bá a sà tó pé wọ́n bá wá ṣàdúrà tí wọ́n máa wá ń ríra nínú àdúrà wọn máa fàdúrà sí fáìlì mo tún pè yín náà ẹ dìde olùwọ̀ dáhùn.
ففنوا جميعا وما مقبلوا وماتوا جميعا ومات القبر. وماتوا جميعا ومات القبر.
Wọ́n ní tàfà náà jẹ̀mí á.
وما مقبلوا.
Wọ́n ní gbogbo wọn tán.
ما مقبلوا.
Tàfà náà jẹ̀mí á gbogbo wọn tán wọ́n máa.
مقبلوا.
Kódà làbárí wọn náà tún tẹ̀lé wọn.
وماتوا جميعا ومات الخبر.
Wọ́n lọ ààrẹ.
Fún wa ro wọn, wọn lọ làbárí wọn náà tán. Ó ní ìkàyọ́ Ọlọ́run yẹn.
وهو القاهر فوق عباده، فوق عباده وهو الحكيم الخبير.
Ọlọ́jọ́ gbẹ̀yìn nǹkan, kò sẹ́ni tó fẹ́ gbẹ̀yìn gbogbo nǹkan láyé lẹ́yìn Ọlọ́run ọba tó dá nǹkan.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة.
Ó ṣeun. Tó lọ bẹ̀ wọ̀ bá mọ aláwọ̀ sọ́dà fún imam ọ̀gá náà imam kúkà dúkọ́. Àyà kan bẹ tí a fa àyàn ṣe tafsiri rẹ̀ tí mo bá lọ sí suratul Kahf. Àyà yẹn ní sopọ̀ mọ́rọ̀ yìí ní wàá sopọ̀ mọ́rọ̀ bàbá wa ìmáàmù ọ̀tẹ́. Àyà ní àjọ tí kàràkàrà àyà 45 suratul Kahf. Ìmáàmù ọ̀gá náà máa ìmáàmù.
واضرب لهم مثل الحياة الدنيا.
Òun wáyé ọwọ́ wo báyé ṣe rí pé báwo láyé rí kúrúkọ mi wá ní à ó ní Ọlọ́run sọ náà lùkọ́ ní.
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء.
Wá ní Ọlọ́run fẹ́ sàpèjúwe ayé ọlọ́dà gẹ́gẹ́ bí omi.
أنزلناه من السماء.
Omi tá ń sọ̀kalẹ̀ láti.
من تسريها.
Gbogbo èso ti jáde tí wọ́n fẹ́ ló ń bẹ̀ ni pé kúrúkọ mi wá ní kí ló dé tọ́lọ̀ ń fa ayé jomi.
أما إن أنزلناه من السماء.
Nínú ìsàmà kí ló dé tó fi jọ omi? Ó ní yóò fi jọ omi. Nítorí Ọlọ́run ò fomi ayé jọ omi mẹ́ta ni, nǹkan mẹ́ta ni ń bẹ lára ayé, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta sì ń bẹ lára omi. Ó ní kí ni àkọ́kọ́ ti ń bẹ fíkìrà tá a bá ṣe fíkìrà lára omi, kí ni máa ń ṣẹlẹ̀ sómi bó ń bá ṣe lè wọ́ pọ̀ tó. Ó ń tọ́ bá ti dà lẹ́ẹ̀kan báyìí yóò sì di yáwó àkọ́kọ́ ní ìsìn ó sì di yáwó.
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء.
Tẹ́lẹ̀ kan náà ó ní bẹ́ẹ̀ láyé tán. Báyé bá já gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ yóò sì tán lẹ́ẹ̀kan náà ní ìgbà tí ó darí. Wọ́n lẹ́lẹ́ kejì tọ́jú Ọlọ́run fi ayé kó fi jọ omi. Omi ò ní dà sí yàn lára àbí kómi ó mú yàn. Yóò mú ọ láti erí délẹ̀ ni ọ farakọ́, ó ní wàhálà tó farakọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló lè wà láyé kọ́ ọ má ní wàhálà tó farakọ́.
كماء أنزلناه من السماء.
Ìfarakọ́ náà yẹ ni pé láti máa gbòòrò wa nákùn bí ṣe yín náà.
من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Ẹ̀ka pẹ́ẹ́pẹ́ẹ́ ò fi omi kó fi jọ kó fi ayé kó fi jọ omi òun ni pé kí ni èyí tí fi dà nínú omi níwọ̀n bá ní tó bá ti pọ̀ yọ ba nǹkan jẹ́. Èyí tí fi dà nínú ayé ni tó bá ti mú nǹkan tó fẹ́ múnú ayé níwọ̀n bá tó bá tó pọ̀ jù yóò kó bọ̀. Kò lè bá ọ̀ lè balance. Yọ tẹ ọ́ nìyẹn ní ọ́ pàrọ̀ síbẹ̀ ni wọ́n fi pín àwọn èèyàn sí méjì, àwọn amọ̀ Ọlọ́run àtẹni tí ọmọ Ọlọ́run. Àwọn tí ọmọ Ọlọ́run ọ̀tọ̀ ní báwọn ṣe ṣe ayé gbọ́ sí, àwọn mú rárá sínú ayé ni. Àwọn táwọn ọmọ Ọlọ́run àwọn tètè padà má fún ayé pé wọn ò ní àwọn atẹ́rà á lẹ̀ ń bẹ́ẹ̀. Àwọn kẹ̀ ní ká pík, wọ́n kẹ̀ ní ká mú ọ̀bà tá a fẹ́ ló ń bẹ́ẹ̀ lásìkò ń bẹ̀ ni. Àwọn tí bẹ́ẹ̀ láyé gbé rẹ lọ bá wọn, wọ́n bá ti gbé bá wọn, wọ́n sì gbé lẹ̀. Bàbá tí àgbà bàbá àgbà ṣé Abdulrahman tó bàbá wa ìmáàmù tòní, bàbá ìmáàmù tó lọ ẹ̀hún tànánà Ọba àmàmù tàná yìí tí wọ́n ti lọ. Ìmáàmù tí bàbá mi jẹ kìí sàlálẹ̀ wù. Ọba lé ni látọ̀dọ̀ bàbá tó bí wọn ṣé o Abdulrahman. Ẹnu gbogbo àwọn àfáà tí kò sí ṣé Abdulrahman yìí pé àfáà ni wọ́n. Àfáà ni ṣé Abdulrahman. Tìjàníyà sì ni wọ́n. Láwọn Tìjàníyà kọ̀dí ní. Tí bẹ̀rẹ̀ ìrìn àjò wọn bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ṣéhù Bàṣárà Àdàmbá. Ẹ̀dẹ̀ Allahu ta'ala. Èmi bá a ní àsọ̀lẹ̀ lọ́dọ̀ bàbá tó bí mi. Pé inú àwọn àgbàlagbà tí wọ́n wà pẹ̀lú bàbá wa Ṣéhù Bàṣárà Àdàmbá, bàbá sí Àbàmọ́ni ọ̀tẹ́ ìjẹ́ kan.
Àbá yẹn ẹni wa láyà ìwọ náà ò fẹ́ nira bá ẹ dúró bá wọn. Stọ́ọ̀pù kìíní yìí àfa yìí dúró bá wọn.
Bàbá èèyàn tó ní ìyànjú gidi ni bàbá náà o. Bàbá ní èèyàn ní ìyànjú
Fóònù bẹ̀rẹ̀ ọjọ́ náà yà yà yọ.
nínú ìtẹ̀síwájú nínú Ọlọ́run, ìtẹ̀síwájú nínú mà, ìtẹ̀síwájú nínú hídímà, ìtẹ̀síwájú nínú káwọ́ kọ̀ọ̀rọ̀. Bàbá wa yìí ìtọ́jú abẹ́ pọ́n mẹ́ta ni wọ́n tí a bá ti ní sáfì àti wítìrì kọ́ wọn. Àti wọ́n yìí yára wọn. Ọ̀kan ni wọn ni bàbá wa tí Abdulrahman ọ̀tẹ́ yìí. Ọ̀kan náà bàbá wa Júbílì oko ọdẹ lọ́hùn nù. Ọ̀kan ni wọn ni ọ̀kan wọn ni wọn ni bàbá wa ní báni. Gbogbo wọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n yanjú ní àfáà. Ebi tí bàbá wa Bàmánì yìí tẹ̀sẹ̀ tí wọ́n bọ́ wájú. Ìtọ́jú ìwà yìí pé ìjọ tí sẹ́wù fúrì ní délẹ̀ yìí àgbàlagbà àmọ̀wíyà Tìjàníyà ni òun kà ń wá ta ni Tìjàníyà tá a lọlé rẹ̀ tí ń tẹ̀sọ̀ wíìrìdì lórí yìí pé sí Abdulrahmani wọ́n mú wa wá ló wà ń bẹ̀ lọ́wọ́ rí sí Abdulrahmani pé à ìwọ yìí ti yanjú. Ó ti pé làbá ọ̀hún ló gbé wọn rìnrìn àjò táwọn àti sẹ́wọ̀n fúnni àti sẹ́wọ̀n Abdulrahmani fi wá ń jẹ́ ọmọ kéwú sẹ́wọ̀n Ahmadu Ahmadu àgbà lọ́hùn. Lẹ́yìn ọba tí wọ́n mọ̀ pé sẹ́wọ̀n Abdulrahmani àáfàá ni wọ́n, èèyàn máa ma bí àáfàá ti tó látara àwọn ọmọ kéwú ẹ̀. Bí a máa ń sọ̀rọ̀ sí Adamu ẹ̀dá bá ta la bá kí á ní ọkẹ́ ẹ wàhálà yìí ti ẹ̀kọ́ pẹ̀lú àáfàá yìí yọ kí ni ipa rẹ̀ ṣòkòlórí nìkan ti tó. Ẹ̀ka ti yọ sí ṣòkòlórí sí wọn yí pé ìwọ fèsì wọn níbi ìmọ̀. Wọ́n gbọ́dọ̀ máa wá ka àwọn dàkátìrà, àwọn paráfísà tó kó wọn yìí àjẹmọ̀ ni wọ́n. Tí a bá ti ní gbogbo fíìdì ló sì ti kọ́wọ́ ọmọ sí Ádámù kó o débi wá sí àwọn ọjọ́ gàmbẹ́ kó o débi nǹkan mi àwọn ni ọmọ kéwù máa sọ pé fàáfàá ṣe rí nì. Bẹ́ẹ̀ ni bàbá wa lọ́tẹ̀ sí Abdulrahman, bẹ́ẹ̀ bá ní báwọn bàbá wọn ṣe rí sáà mú bàbá fàgbà nìkan. Bàbá fàgbà ṣe Wàhámẹ́dù fọlọ́nsọ.
Fàgbà.
Fàgbà lójú ọ̀nà wa yìí. Wọ́n wà pé bàbá ń fàgbà òkè ni. Bàbá ní tàdá fà bàbá ń fàgbà ṣé wà Abdulrahman. Ọkùnrin tí bàbá òun bàbá kékeré kọ́. Bọ́lá ṣe wá ṣe fún wa ní. Nítorí wá yọ lára wọn bàbá wa tó lọ lé iṣẹ́ ṣe àkì yìí. Ọlọ́run wá fi kàrámà bàbá ní bá tí ó ṣe àkì yìí lò. Bàbá yìí bá ń sọ̀rọ̀ nípa kí wẹ́n níbo ló ti ké. Ọtún alẹ́bùn kan dára tí bàbá ìmáàmù ọ̀tẹ́ bá wọ ibì kan lónìí. Ọba rí pé wọ́n máa lé mi.
Àbọ̀rí pé wọ́n kọ́ nǹkan kan ní yẹn ní ìmọ̀ tó bá jẹ́ láyé tó bá ti wò ó sùn báyìí ọmọ sí ni. Bàbá wa tí ń sèyí wò nílọrin ni bàbá wa ẹlẹ́yà pàkátà. Bàbá tó lọ yìí bí àfa bá ṣe tó ọmọ kéwú máa ju yẹ. Òun ni ń wá ń sọ̀rọ̀ sí Tìjání. Ẹ bá sọ̀rọ̀ sí Tìjání ẹ lọ́wọ́ àwọn àtìláyìn rẹ̀. Àwọn tó tẹ̀lé sí Tìjání tẹ́ bá ti wò ó ẹ máa bí sí Tìjání ṣe rí. Odidi tíra ni wọ́n ṣe fún ṣe fún ṣe gbogbo àwọn àtìláyìn ṣe wù. Tó yẹ pé mọ̀lánà sí àdàmọ̀ ìdàgbà ọ̀tá àná. Wọ́n sọ ọ́nù kẹsẹ̀ tí wọ́n tó ń gbà ń sọ̀rọ̀ ṣé wà Abdulkadir díẹ̀ ni. Bàbá ń tàbá ṣe wípé sí Abdulkadir díẹ̀ yìí lọ́ba wòlíì. Wọ́n wá ń ka gbogbo àwọn àgbàfà ńláńláńláńláńláńláńlá tó jẹ́ kó máa kéwù sí Abdulkadir ni wọ́n. Wọ́n ló tó kágbé lọ́ba wòlíì. Ẹni àwọn tó bá jẹ́ ẹgbẹ́ ni mọ̀lánà ṣe Ibrahim rẹ̀ dẹ̀ máa fẹ́ ṣé Ibrahim àwọn tó tẹ̀lé séwù nínú àwọn àgbà fún tó bá ti wò wọ́n lọ́ọ́ fi máa fi séwù gbẹ̀gbẹ̀ fún ara rẹ̀ ó ti tó. Ṣé wà tí kù àfa kékeré kọ́ nù mà àfa kékeré kọ́ ṣé wà tí kù kí ló ń ṣé wà tí kù kó sọ̀kalẹ̀ fẹ́ nìkan ṣéwù tó bó ṣe tó lò bẹ́ẹ̀ làwọn kànfàgà báàtẹ̀ wà ní kankan máa jìbìtì máa ń kọ́. Àfáà ni ọmọ kéwú tí ó júwe àfáà rẹ̀. Bàbá ìmọ̀ràn lára wọn yìí pé bàbá wa àmọ́wùláì nílọrin ká máa lọ bí bàbá wa lọ́tẹ̀ ń bí láàfáà wọn. Ó ti fi hàn bí sẹ́wà Abdulrahman ṣe rí.
تدل عليه فانظروا إلى ما بعدهم إلى الآثار.
Kìí ṣe bàbá wa gbàgbà nìkan o, ẹni bá bá àbá wa yé dé láyé ọmọ ìjọba yé. Kéwù bàbá wa sí Abdulrahman náà ni ó tó kọ́lé sọ́dà fẹ́ǹsì. So ọ̀fẹ́ pé bàbá sí Abdulrahman ó ṣe tó. Ọ̀fẹ́ pé bàbá wa ìmáàmù tó ṣiṣẹ́ yìí wọ́n bá àfa lé mi. Àfa ọmọ àfa. Tọ́lá wọn ti ṣe kàrámà tí yóò ló kà fún wọn. Bó ṣe ṣe fún bàbá wọn lọ́kẹ́ ń bí. Bàbá débi àwọn náà ń pàṣẹ. Bàbá dókè lọ́hùn lẹ́gbàá lọ́hùn àwọn náà ń pàṣẹ. Bàbá náà ń pàṣẹ kó ló kọ̀ọ̀kan tí wọ́n máa ń pè wọ́n lọ́dọ̀ àwọn àgbàlagbà nípìnlẹ̀ orúkọ yìí. Olùtìrìkà.
آثاره تدل عليه فانظروا ما بعدهم إلى الآثار.
Àwọn tọ́lọ̀ yìí làṣẹ́kù àwọn ẹni rẹ o àtàwọn tó kù. Ẹni pa àwọn ẹni Ọlọ́run.
Jẹ́ orí pa àwọn ẹni Ọlọ́run.
Kì í sì ṣe kí ni kì í parẹ́.
Kì í parẹ́.
Ọlọ́run abẹ́nu.
Àwọn abẹ̀rẹ̀ Ọlọ́run.
Abẹ́nu.
Abẹ̀rẹ̀ Ọlọ́run.
Ààyè àlùbáríkà.
Àyè àlùbáríkà.
Ààyè mọ́lẹ̀.
Àyè mọ́lẹ̀.
Ààyè mà.
Àyè mà.
Òun nínú ilé baba Ṣéhù Abdulrahman.
Òun nínú ilé ọba sí Abdulrahman.
Ọlọ́mọdé odókun. Ọlọ́mọdé odókun.
Ọlọ́mọdé ọdọ́kùn.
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 Àtàyè ẹnì kọ̀ọ̀kan wa.
Àti àyè ẹnìkọ̀ọ̀kan wa.
Àtàyè ẹnì kọ̀ọ̀kan wa.
Àtàyè ẹnìkọ̀ọ̀kan wa.
Ọlọ́run wá wọlá gbogbo tí bàbá wa ìmáàmù ṣe fọlọ́run ní dáadáa.
Ọlọ́run wọlé yìí gbogbo iye tí ọba ìmáàsọ̀ fún Ọlọ́run dáadáa.
Èyí tó hàn.
Èyí hàn.
Èyí tí ò hàn.
Ìdí ọ̀hàn.
Sáwọn èèyàn.
Sáwọn èèyàn.
Ọlọ́run bá wa gbà á ní ládàá fún wa.
Ọlọ́run máa bá ní ládàá fún wa.
Wọlá ayé àìsùn wọn.
Wọlé ayé àìsùn wọn.
Nínú ilé.
Nínú ilé.
Wọlá ayé àìsùn wọn.
Wọlé ayé àìsùn wọn.
Níta.
Níta.
Wọlá ayé ìgbà tí wọ́n fi ń pààrà lé àwọn àfa àwọn bàbá wọn.
Wọlé ayé ìgbà tó ní pààrà ní àwọn bàbá wọn.
Wọlé ayé ìgbà tí àwọn tá pẹ̀lú wọn náà fi jọ jòkó papọ̀ ní mọ́lúdì nínú ọ̀tẹ́ yìí.
Wọlé ayé ìgbà tí àwọn wọn pẹ̀lú wọn tó jòkó papọ̀ ní mọ́lìdì nínú ọ̀sẹ̀ yìí.
Ẹ tó máa dá ìsúnmọ́jú.
Wọ́n máa dá ìsúnmọ́jú.
Pẹ̀lú òtútù bó ṣe tó náà ni wọ́n ti wà lórí ìjòkó bẹ́ẹ̀.
Pẹ̀lú òtútù mo fi gbé ní wọ́n wà lórí ìjòkó bẹ́ẹ̀.
Ọlọ́run tá wọlé ayé ìgbà tá a jọ jòkó bẹ́ẹ̀.
Ọlọ́run wọlé ìgbà tó jọ jòkó ìpínlẹ̀ àbá wa.
Nínú ìlú yìí.
Nínú ìlú yìí.
Ọlọ́run kó gba gbogbo ẹ̀ lẹ́sìn.
Ọlọ́run kọ́ ọgbà ẹ̀ fún wa.
Ọlọ́run kó forí jì wọ́n.
Ọlọ́run wọlé jì wọ́n.
Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlọ́run yọ́nú sí wọn. Ọlọ́run gbà wọ́n lẹ́rù.
Bàbá wa lárú, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bàbá wa lọ́rọ̀ Ọlọ́run bá kẹ́ wọn.
Lárú, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bàbá wa lọ́rọ̀ Ọlọ́run bá kẹ́ wọn.
Bàbá wa lárú, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa lárú, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bàbá wa lọ́rọ̀ Ọlọ́run bá kẹ́ wọn.
Bá wa kẹ́ wọn.
Bá wa kẹ́ wọn. Tí àwọn tó bí wọn. Lẹ́tọ́ bí Ọlọ́run. Ọlọ́run níbi Muhammad.
Gbogbo ẹ̀yin tí ẹ wá gbárùkù ti jòkó yìí.
Gbogbo ẹ̀yin tó gbárùkù tí ìjòkó yìí.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ chairman ní gáràjì yìí.
Gbogbo ẹ̀yin tó jẹ́ chairman. Ní gáràjì.
Ọlọ́run kó gbọ́ yín sókè jù báyìí. Ọlọ́run gbọ́ yín sókè jù báyìí. Sókè jù báyìí.
Ọlọ́run gbé wọn ní báyìí lọ. Wọ́n náà ìtẹ̀lé bí Muhammad.
Bàbá wa Gafar.
Bàbá Gafar.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Bàbá wa Gafar.
Bàbá Gafar.
Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa Gafar.
Bàbá Gafar.
Ọlọ́run bá wa gẹ̀ wọn. Pàṣẹ wọn rẹ́ o.
Àti wọn rẹ̀.
Ṣàánú wọn. Wọn dáwúrò.
Mọ́tò ló ń dáwọ́.
Àwọn Ọlọ́run bá wa mójútó wọn.
Àwọn ìyàwó wọn lọ́ba mójútó wọn.
Ọlọ́run ìtànẹ́bí wa mọ̀.
Ọlọ́run ìtẹ̀lé bí Muhammad.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Iná àtẹ iná.
Iná tó ìnà.
Nínú àwọn mùrídìí náà tó ti lọ.
Bàbá náà mùrí tó ti lọ.
Abdulrasaq ayé òde.
Àbùrọ̀mọ́kì ayé òde. Ayé òde.
Ọlọ́run kọ́kẹ́.
Ọlọ́run kọ́ bọ́bẹ̀.
Ọlọ́run náà pẹ̀lú
Ọlọ́run náà gbọ́dọ̀ tó yà.
Ìdáyà Ọlọ́run.
Ìdáyà Ọlọ́run.
Ọlọ́run mú kó náà rọ̀ wá.
Ọlọ́run mú kó náà wà.
Ìkọ́ máa ṣe Ọlọ́run.
Ìkọ́ máa fi Ọlọ́run.
Ọlọ́run kọ́kọ́ wa máa ti.
Ọlọ́run kọ́ máa tó.
Ọlọ́run wa máa.
Ọlọ́run níbi Muhammad.
Ọlọ́run àwọn afá.
Ọlọ́run àbá.
Ọlọ́run Ọlọ́run àfá.
Ọlọ́run àbá. Ọlọ́run àbá.
Islam.
Ìtìkọ́.
Islam.
Islam.
Ẹ ọkọ adẹ́kọ̀ọ́ tó pọ̀.
Ọkọ̀ alákọ̀ọ́ pọ̀.
Ọlọ́run ní tí a bá ṣe òun.
Ọlọ́run tí ó bá ti tẹ́ ẹ bá ti òun.
Tó wá dàgbà tó wá lè sí má.
Wọ́n wá dàgbà tó lè sí mọ́.
Àyà ọ̀nà yẹn wọ́n sì gbọ́, wọ́n máa sì gbọ́.
Wọ́n máa fi àyà ń gbọ́.
ثم رددناه أسفل سافلين إلا الذين
الذين آمنوا ثم رددناهم أسفل سافلين إلا الذين آمنوا.
آمنوا.
Ẹni tí wọ́n ti sọ pé àwọn tó bá sí lọ́wọ́ ò ní gbó.
Àwọn tó bá ti lọ́wọ́ bò ní gbó. Wọ́n máa ń fi gbọ́ bẹ́ẹ̀.
Sẹ́ni tí ò ní gbó.
Ọ̀gá ní ò ní gbó.
Ètò ìnáwó ní ìbẹ̀wò ní ìdílé yìí kí wọ́n lò fún.
Ìsìsì náà wò bẹ̀ àwọn irú yìí tó ń lò.
Ìtọ́lọ̀ ń jẹ́ òye wa ni pé bọ́ bá ṣe Ọlọ́run tágbà bá wá dé. Dáadáa pé ò lè sí má.
Tágbà wá dé pọ̀ lè sí mọ́.
Dáadáa kó lè sí má nì.
Lẹ́dàá pọ̀ lè sí mọ́.
Ọlọ́run fúnra rẹ̀ ọmọ wa san ọ́ lẹ́sàn rẹ̀.
Ọlọ́run bá fúnra rẹ̀ yóò máa tó lẹ́sẹ̀ rẹ̀.
Ọlọ́run dáadáa Ọlọ́run ló fà jáde.
Dáadáa Ọlọ́run ló bà jáde nì.
Abdul Fatayi.
Abdul Fatayi.
Ọlọ́run sá máa yẹ.
Ọlọ́run.
Wọ́n ní ẹni abájẹ́rẹ́ ẹ̀fà díẹ̀. Dr. Abubakar. Sandé Àlífà. Ọlọ́run bá a mójútó dọ́kítọ̀ wa. Ọlọ́run mójútó dọ́kítọ̀ wa. Jẹ́kẹ̀ ẹ̀rí ṣèlú ti bàbá lọ. Ọlọ́run jẹ́ ẹ̀rí ṣèlú ti bàbá lọ. Ọlọ́run jẹ́ ẹ̀rí ṣèlú ti bàbá lọ. Ọlọ́run jẹ́ ẹ̀rí ṣèlú ti bàbá lọ. Ọlọ́run ànábì wa Muhammad. Ó yà àwọn oṣù méjèèjì. Bàbá tó kù. Àti ní àkà. Sọ́ọ́lì. Ọlọ́mọsá mójútó ọ.
Abdulgafar gbé ọ̀gá jù báyìí lọ.
Ọlọ́run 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 gbé ọ̀gá jù báyìí lọ. Àfa àwọn aláró.
Àwọn aláró.
Ọlọ́run bá mójútó.
Ọlọ́run bá mójútó.
Àlefa Abdulrafi.
Àlébà Bùrọ̀fì.
Alimam.
Alimam.
Ọlọ́run bá dàbòbò.
Ọlọ́run bá dàbòbò.
Ó gbé ọ̀gá jù báyìí lọ. Ọlọ́run ní Muhammad. Abdulhamid Soga. Dọ́kítọ̀ wa Àtìdájí.
Ọlọ́run àtìdájí.
Tajudeen. Ọlọ́run mọ́tà mójútó. Mójútó ẹnìkọ̀ọ̀kan yín. Ayélujára kùrùsì. Abdulrasaq.
Abdulrasaq. Ọlọ́run mójútó.
Ẹjẹ́ máa rí yín dáadáa bàbá.
Ọlọ́run kó tọ́jú rẹ. Ọlọ́run mójútó. Mójútó àwọn ọmọ.
Bàbá aná ìbí bẹ́ẹ̀. Bàbá aná ìbí bẹ́ẹ̀.
Bàbá ìbí bẹ́ẹ̀ o.
Ọlọ́run bọ̀ máyì náà lọ́wọ́. Ọlọ́run bọ̀ máyì náà lọ́wọ́.
Náà ìbí àlùmíkì. Náà ìbí wa. Ẹ máa bá a pè wọ́n lẹ́kùn báyìí.
Ayatul Kursi.
Bàbá tó di jó. Ó ti jó bàbá.
Wọ́n ti gbọ́ wẹ̀ tí fèsì.
Ẹ máa pè wọ́n, ẹ máa pè wọ́n. Alẹ́ máa rí wọn lọ́fẹ̀ẹ́. Alẹ́ máa rí wọn bá a sọ fún wọn bẹ́ẹ̀.
اللهم جمع فيهم المؤمنين والمؤمنات واسطتنا من غير بشر ومرض وسدة وفاقة يا أرحم الراحمين. اللهم أرنا الحق وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه يا من لا حي ولا حي بعده ولا مثل يدور لها يا سبقت كلمات المرسلين وهم المنصورون وإن جندنا وإن جندنا وإن جندنا حسبك الله حسبك الله ومن اتبعك من المؤمنين ولا حول ولا قوة. بسم الله.
Bàbá òdìjọ́.